Yóò fi ṣoṣù, yóò fi para náà ni.
Ẹ ṣe kábíyèsí.
Torí pé ẹnìkan lè dúró sílẹ̀ kó máa dé nípò kì í ṣọmọ Odùduwà, èmi náà ti lé ní irú ẹ̀ rí. Kò jẹ́ tuntun sí mi. Ṣùgbọ́n Ifẹ̀ làṣà ti wá. Àbá ìjọba Odùduwà o, òbá ìjọba ẹni tí òṣù Odùduwà, Ifẹ̀ ló ti wá. Ẹnìkan sì lọ Ọlọ́run fi ṣolórí wa níbẹ̀. Bàbá ẹ̀ ní jábọ̀ o, ẹ̀mí ìyá gùn o. Ẹ̀ mo kí ẹ Sunday Igboho, accomplice jọ lè ní ẹni ò lè bá ẹni jọ. Torí ẹ̀ṣẹ̀ tó ṣẹlẹ̀ náà ti ṣe síwájú tí bàbá bẹ́ẹ̀ tàbí tèmi. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tó fẹ́ bàbá máa ṣe fún ẹ. Ní agbára Ọlọ́run, òmìnira rẹ̀ fẹ̀fẹ̀ sí o. Títú ìlú kò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ odi ìlú. Wọ́n sì kì í béèrè ọ̀rọ̀ àkísà lọ́wọ́ ẹ̀sìn tán. Gbogbo nǹkan tí ìròmí bá ṣe nísàlẹ̀ odò, ìran ọmọ ẹja ni wọ́n máa ń fi bí. Gbogbo nǹkan tó bá ṣe, òní jìyà sí. Àwọn jìjà Yorùbá ní sọpọ́tà ẹni ní òun ti tó yájú sọ̀rọ̀ ni. Mo sọpọ́tì ẹ gidi tẹ́lẹ̀ o, ṣùgbọ́n tí tó yájú sí ọ̀rọ̀ ni. Mo sọ fún Olúkòtì bóyá sọ fún ẹ. Mo ní mo láìkì gbọ́ yìí, mo ní ṣùgbọ́n ó ti kọjá àyè. Ó ní ṣe ní ká fa mọ́ra ó lọ ọmọdé ni. Àṣé bàbá jẹ́ tí mo ń gbèjà. Ó yà mí lẹ́nu láti ìgbé gbogbo ọwọ́ náà, èmi náà ti fà ẹ́ mọ́ra o. Orí akẹ́kọ̀ọ́.
Ẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. Ní báyìí, a lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí Arágbìjí tilẹ̀ Ìrágbìjí. Ẹ jọ̀ọ́. Mo ti sọ̀rọ̀ fún yín, bọ̀dá wọn ní máa bọ̀ tó tí mo máa bọ̀. Ẹ̀ ò kó tán.
Tẹ̀lé wọn bẹ́ẹ̀, tẹ̀lé wọn.
Kó tán, ẹ ní sùúrù.
Ẹ tẹ̀lé wọn bẹ́ẹ̀ yẹn, fi yẹn lẹ̀, ẹ tẹ̀lé wọn.
Ó kí kábíyèsí wa, olórí aládé gbogbo, ìgbìnà bí àti àkún ọ̀jájá, ó fi dí ọ̀tẹ̀, ó fi jálẹ̀. Kábíyèsí, ó kí gbogbo kábíyèsí tó wà ń kalẹ̀. Nǹkan táwa wá fún, ó sì kí gbogbo àwọn olóyè. Ó kí olóyè Sunday Igboho Òòṣà, mo kí ẹ púpọ̀. Ó tó jọ́ mẹ́ta tá a ti mọ́ra. Inú mi dùn wípé àwa kọsẹ̀ bá ètò tí ó ń wáyé lẹ́nu. Ẹ jókòó. Àwa kí kábíyèsí ni, àwa bá wọn yọ̀, àwa bá wọn dúpẹ́, torí pé ẹ tó bá lórí òun náà lórí fọ́. Barrister ó ní ẹni lórí lórí fọ́ o, ẹni lórí lórí fọ́. Ẹni tí ò bá lórí, orí kankan ò lè fọ́. Ó jọ nǹkan tí kábíyèsí àtàtì ayédè tí wọ́n sọ nípa kábíyèsí. Àkìtàn ni wọ́n. Ó dàgbà tí mo wọnú ààfin yìí, èmi àti àwọn ọba tí a jọ wá, tá a rí òbítíbitì èèyàn tí mo sì mọ tí mo mọ́nítọ̀ ní kábíyèsí látàlẹ́ àná sí àárọ̀ yìí ní ha ṣáàjẹ́ bàbá yóò sinmi báyìí. Kábíyèsí kò ní rẹ̀ láéláé. Ẹ mórí wa wú nínú ìṣesí yín. Ẹ fi ìjẹ́ adarí rere ẹ fi hàn ní gbogbo ìgbà. Ẹ á máa ṣẹ̀yìn, tá a bá ṣe ta látúnṣe, ẹ sì máa foríjì wá náà ní ẹ máa mójú kúrò. Ọlọ́run ní wo láì fi ẹ̀yìn náà. Èyíkéyìí tí ọmọ wa Sunday Ìgbòho tó bá ti ṣe, ó ti wá bí ó ti bẹ̀bẹ̀. Àwa náà darapọ̀ mọ́ kábíyèsí Àtá àti gbogbo àwọn ọba yòókù láti bá bẹ̀bẹ̀.
A sì nígbàgbọ́ wípé yóò tàn ní ọkàn ẹ kúkú dìyàn ọkàn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá mú àwọn béèrè míì wá torí pé ó kù ní ìbọn ró. Ó ní ọ̀rọ̀ wọ́ntẹ́jì kọ́lọ́hún kúrò nínú ọ̀rọ̀ òun. Kábíyèsí, mo mọ̀ kó kéré nínú nǹkan tí Ọlọ́run lóyìn fún láti bá ṣe, torí pé tí ó bá wà lálàáfíà tó free, yóò tiẹ̀ jẹ́ ẹrù, yóò jẹ́ ẹrù ọ̀rẹ́ ẹrù. Sunday Igboho ni bá àti ẹ̀mú jáde nínú ilé pé Sunday máa wà nínú ilé, ẹ̀rù ó máa ba ẹnikẹ́ni láti kọlù wá. Wọ́n mọ̀ yìí pé bí dàda wa ò tiẹ̀ lè jà, àgbà ní obì tí gbó. Kábíyèsí ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, mo mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó complex díẹ̀ ni, tó jẹ́ pé bí gúgúrú ìlú kan ni, tó bá ti yan àfikún ọmọ súfèé, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ pé ó ti jẹ gbogbo ẹ̀ tán. Mo mọ̀ pé làákàyè tọ́lọ̀ fún kábíyèsí ó kún ó sì. Nígbà tí ètò yìí bá forí tì, mo sì nígbàgbọ́ pé àforíjì tá a tọrọ lórúkọ ọmọ wa Sunday tó tún jẹ́ ọmọ kábíyèsí wa, bàbá wa Ọọ̀ni Ìrìṣà, àforíjì náà.
Ní báyìí, bàbá wa kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́. Níta wa fẹ́ gbọ́ la lọ́bẹ̀ yìí. Ẹ má rojọ́ kankan, kò sí wàsíwísù kankan. Ẹ bá sọ fáwọn èèyàn tó wà ní àkòrí ta, ẹ jẹ́ kó dákẹ́. Ẹni sọ̀rọ̀, ẹjọ́ ẹni sọ̀rọ̀, ẹjọ́ nínú náà, bàbá ń ṣàdúrà fún ọmọ lọ. Àwọn ẹ̀rùn ẹgbẹ́ àwọn méjì wo ni àwọn tí ó yá ó yẹ máa bọ̀.
Please like and share. Koiki Media bring the world closer to your doorstep. Today being 23rd of August 2025. Aṣèwà láàfin bàbá wa Ọọ̀ni Ọ̀jájá.
Kábíyèsí. Ẹ ṣàjòjì kì í ṣe èyí, kì í ṣàjòjì.
Ìlàṣẹ bàbá yìí. So please like and share. Network and track.
Mo kí yín, mo lẹ́wà. Ẹ̀yin lẹ dáwọn tẹ́kùn lẹ, ẹ̀yin àti bàbá Akíntóyè, bàbá Adéṣọ̀kan àti èmi kékeré lájọ wà ń bẹ̀. Wọ́n fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀, kò ṣẹ̀yìn yín. Èmi kọ́ lẹ ti ń support wa, èmi kọ́ lẹ ti ń tì wá lẹ́yìn, lẹ ti dúró tì wá. Ẹ̀yẹ kọ̀ọ̀kan tá a dúró fún torí àpèrè Oòduà yìí làwa ń tọ́jú, àpèrè Oòduà yìí làwa sọ pé wọn ò gbọdọ̀ tá àkọ́kọ́ bá. Torí tó bá bẹ̀rẹ̀ sí pa ọmọ Yorùbá, tó bá bẹ̀rẹ̀ sí fìyà jẹ wá, àpèrè Oòduà yìí náà ń tàka sí. Ìkẹta, wọ́n tẹ̀lé olùkọ́, wọ́n lè fún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́ kábíyèsí. Ẹ má bínú, ó jẹ́ káwọn obìnrin náà sọ̀rọ̀. Ní orúkọ gbogbo obìnrin ilẹ̀ Yorùbá, mo kí bàbá mi kábíyèsí.
Jẹ́ kí gbogbo wa dákẹ́. Ẹ jẹ́ sọ pé kábíyèsí Ọ̀nìrìṣà.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ pátápátá, mo kí yín o. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, olú ọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa, nítorí pé tá a bá bí ọmọ, dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò sẹ́ni tó pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa. Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ, ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń ta ìrẹsì ẹ tó ń ta àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí, pẹ̀lú ẹ̀ àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀, wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi ò mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Orírun gbogbo àgbáláyé nìyí. Lótùúfẹ́ ojúmọ́ kan báyìí ni a kì í nawọ́ sáwọn aláṣekù wa láà kì í ṣe ètùtù. Ṣùgbọ́n ní ìgbà kan lótùúfẹ́ ogun wọ̀ náà yẹn o, tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù ò kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Òtúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi pìwọ̀ lótùfẹ̀. Ó wà lórí kì í fẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín torí bó ṣe yé yín mọ́ nìyẹn.
Please love, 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 like, ẹ bá like, ẹ bá share. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sí wa.
Èmi kọ́lọ́n kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀.
Network, ẹ ń drag network ẹ ni. They are dragging network. They are dragging network. Today being
Àtọ̀húnrìn wá ní gbogbo àṣà aṣọ wọn, ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, káwọ sanyín, káwọ òfì, ká dé fìlà bíi ti ajá.
Ẹ má bínú, wọ́n drag network wa ni. Ẹ bá love, ẹ bá like, ẹ bá share. Please continue to love and share.
Àwa la ní àṣà yẹn.
Continue to like and share this Koiki Media. Today being 23rd of August 2025.
Sunday Igboho ṣà sùúrù la máa fi yanjú kínní yìí.
Please love, like and share. Love, like and share.
Ẹ ká fi sùúrù tọ́ wọn fẹ́ràn wa.
Come. The network is dragging. Network.
Tó wà lẹ́gbàá yẹn ó lágbára, ó le púpọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀tẹ́ yìí àti ọlá kan tó gbogbo yẹn lọ. Ó le jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run tún wá kẹ́
Rìn bí òṣùpá.
kò yé ọ̀pọ̀lọpọ̀.
Ọba wúwo lóhùn.
Sùúrù tó lọ́jọ́ ọjọ́ yìí náà ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ púpọ̀. Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ibi tó ń lọ jìnnà. Gbogbo tẹ fẹ́ bó bá súnmọ́ wọn tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé ó gba ògùn yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pèrò sí. Ó lé jù báyìí lọ. Àwọn míì tó ń jàjàǹgbàdì lọ́wọ́. Àwọn agbẹjọ́rò, lọ́ọ̀yà, ká fi gbogbo ẹ̀ ká tìwé wọ́n tẹ̀díwé ni.
A dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe. Wanted ju wanted lọ. Àwọn kan wanted, wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí, ṣùgbọ́n ò sínú ẹ̀wọ̀n oṣù ọ̀ṣà.
Love, like, and share.
Tàbá rí ìdàkejì ẹ̀ tẹ́lẹ̀ àyèdè dé tí gbogbo yín lé. Ẹ kì í ẹ mú ẹranko bí rẹ̀ ó ń kọ́, ṣùgbọ́n ọmọ mi náà ni ọmọ ẹ̀tẹ́ ni bó ṣe jó lára sí ni. Ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ karùn-ún òjìrè, torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọbẹ̀ kì í mú ipa gbà nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀ àti ká wà lójú kan, òun la máa fi gbà tá a máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní dàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ìfẹ́ wọ́gùn màá wá mo bá mo ní ṣe ó ṣe ní gbogbo ẹ̀ lọ́lọ́run. Ó ti pẹ́ tó ti fẹ́ wá kó o ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí, ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀, wọ́n wà bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa bẹ lórí, àwọn máa gé lápá, àwọn máa gé lẹ́sẹ̀, àwọn máa. Mo súre fún ẹ. Nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ní àwọn ọmọlẹ̀ kan, wọ́n wá sótú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀? Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lógo tí wà yìí. Ọjọ́ ní ògo tòun, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ di lọ́wọ́.
Báwúre bàṣẹ bánú.
Ó ní asábásá ọ̀rẹ́bọ́rẹ́ àlọ́mú tọ̀gà.
Àṣẹ, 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 àṣẹ.
Oòrùn tún dé, ó ní ìwọ́jọ́ àjọ ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní o. Ògo òrùn, kò sí ẹmọ adarí wọn kankan tó máa gbójú sókè báyìí, tó máa wojú ògo òrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni.
Àṣẹ, àṣẹ.
Ṣísọ òní ṣiṣẹ́, òní ṣìwé, òní ṣìfọ̀, òní ṣìlẹ̀tàn, gbogbo ayé òní
Àṣẹ. Love, like, and share. Love, like, and share. Love, like, and share.
Gbogbo àdáwọlé àmàlẹ́ ṣe.
Please. Love, and share. Network is
Ayé á máa gbà fún ẹ, oṣù á gbà fún ẹ, àjẹ́ á gbà fún ẹ.
slowing down. They already drag the network.
Báwo ẹ lágbára Ọlọ́run ló máa ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbénipa ò ní gbé wa pamọ́, agbénipa ò ní gbé àwọn ọmọ wa pa. Ẹ lágbára Ọlọ́run ló máa rí àwọn ẹni bíi tó wà nínú gbogbogbò wa, àwọn onílẹ̀ á bá wọn.
Níbi tá a dé, ẹ jẹ́ kí àdúgbò ẹ̀jẹ̀ máa jáde lọ. Ọ̀túnba Ayọ̀ Olúmọ̀kọ̀.
Tó wà ní lóko lọ́wọ́ bàbá wa Ọọ̀ni Òrìṣà Koiki Media, bringing the world closer to your doorstep. Gbogbo àwọn ará Ọ̀ṣun State, àdúpẹ́ fáwọn tá a bá ní bíbá àwọn tó ń wò wá nílé káàkiri gbogbo àgbáyé. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ jẹ́ ká máa jáde lọ. Ẹ jẹ́ máa jáde lọ. Ẹ jẹ́ máa jáde lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Olóyè Sunday Adéyẹmọ, olóyè.
OBJ. Ẹ̀ka ìtẹ̀, ẹ̀ka ìtẹ̀, ẹ̀ka ìtẹ̀. Wọ́n kí ọ. Oya, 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 ẹ̀sùn, oya, oya, oya. Like this. Oya, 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 oya. Ẹ wọ ẹyin. Kámẹ́rà ìgbò nílé ìlú ló tẹ̀lé náà.
Ẹ mo mọ̀ òun náà, mo fi ní ọ̀nà sí síwájú. Lórí àwọn fẹ́ kú sí ọjọ́ wa.
Oníbàjẹ́ lọ́dà mi. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀.
Oya, oya, let's go. Let's go.
Wọ́n ní kó máa lọ kọ́ ètò kọjá. Oya, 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 oya. Oya, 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 oya. Oya, oya, oya. Lọ, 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 lọ.
Ó ti pẹ́. Kábíyèsí ń bọ̀ lẹ́yìn.
The love is too much. A fẹ́ gbẹ̀mí mi. Oya. Ebony.
Ó yá.
Àwọn akọni ìṣẹ̀ṣe wọ́n ti wà níbí.
Ó yá, yá, yá.
Movement, ẹ jẹ́ kí n wọlé jọ.
Ẹ wọlé tó máa wọlé náà.
Ẹ mi ti wọlé o.
Wait, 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 wait. Ó yá náà. Ẹ tún fún ẹ jẹ́ kó wọlé. Ó yá náà. Ó yá, wọlé, wọlé. Ẹ dúró, ẹ dúró jàre, ẹ dúró. Àṣẹ dúró fún ẹ ṣáà ṣe ń lọ movement. Kí ni ẹ?
Tímọ́tímọ́ lẹ́kọ̀ọ́ Sàlámì gbogbo Òṣogbo pátápátá.
Ọjẹ́ ọmọ ọmọ.
Òòṣà tó ṣàlàyé.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní.
Òòṣà!
Owó bàbá Dami.
Ó dé padà. The love is too much. The love is massive.
I'm a man of God. I'm a man of God. Ẹ tún rántí àbí?
Bringing the world closer to your doorstep today being the 23rd of August, year 2025. I know so many of you would have been wondering that what has Chief Sunday Adeyemo Igboho Oòṣà come to Ile-Ife to do? Well, he has come to greet the Aya Orisha, Ọọ̀ni of Ife, Ọ̀jájá to bàbá wa Adéyẹyè, bàbá wa nìyẹn. So olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ti wá kí bàbá wa, ẹ wọ́n wá fi orí balẹ̀ fún òòṣà ńlá tó ju òòṣà lọ. Wọ́n wá fi orí balẹ̀ fún ọba aládé ńlá tó ju àwọn aládé lọ. Bàbá Olóyè Sunday Ìgbòho òòṣà náà nìyẹn.
Ọ̀nìrìṣà. Òòṣà.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wíwá wa lónìí ẹ àrọ́rọ̀ mọ́.
Àṣẹ.
Adúpẹ́ lọ́wọ́ wa pé wíwá wa lónìí, àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, lọ́tùn lọ́tùn, lọ́sì lọ́sì, láti ìlú Èkìtì, láti Òṣogbo, láti gbogbo ẹ̀, láti United States ní gbogbo wọn ti wá péjú pérò ẹ̀ wá bá bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ẹni wọ́n wá bá wọn yọ̀, pàápàá jùlọ bàbá wọn Ọọ̀ni of Ifẹ̀.
Òòṣà. Òòṣà, ó dé padà.
Wọ́n sọ yìí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà kò sí nínú wanted rárá.
He's not a wanted man.
Wọ́n ní is not a wanted man.
Man.
Wọ́n ní wanted nínú pépà lásán ni ẹni tó bá ń rìn káàkiri nínú ìgboro báyìí. Wanted in Audiomack ni, kì í ṣe wanted by government. Wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọ ọgbọ́n ìgbòho ṣe. Audiomack jẹ́ láti yọ wanted kúrò nínú orúkọ wọn, pàápàá jùlọ láti ṣí account that has been freezed. Koiki Media, 23rd of August 2025. We are live here. I hope you enjoy the broadcast. Ẹ pé orúkọ jáde fún mi.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep.
A lot of comments here. I actually so active. Okay, thank you. Thank you, Femi Adeyemi. He said, have you not experienced network failure?
Yeah, we
We experienced a lot of network failure. We even thought it's our data, but we know our data can never.
Government, don't track it, don't track Facebook.
It was dragging. We know our data can never go. No, at all. Aro Yewon Ayotunde, he says, work on your network, please. Our network, don't worry, our network is stable now. Out of the palace, the network is stable. Oríṣiríṣi ìyẹ̀pẹ̀ mo ti jẹ sẹ́nu. Don't forget to donate to good journalism. Many independent media like Koiki Media solely depend on you. As you can see, a lot has been spent, a lot of movement, data, and a lot of things like that. So support us. Let me see what this person wrote. Oni, I have been waiting. Okay. Oni, I have been waiting for this day when Chief Sunday Adeyemo Igboho will come to the palace of our most loved Kabiyesi, Arole Odua, Ọba Adeyeye, Enitan Ogunwusi, the Ooni of Ife. Yes, the day is just like a dream come true, a vision come to reality that Olóyè Sunday Adeyemo Igboho Òòṣà will visit. Ah, bàbá wa dẹ̀ ti wá nìyẹn, ó ti wá ẹ̀ wíwá ẹ̀ ó ti di àṣeyọrí. Ó bọ̀ wálé.
Ìgbòho! Ìgbòho!
Ọmọ tí wàá kí bàbá.
Òòṣà! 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 Ó dé padà. Ìgbòho! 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 Ó ní kẹlẹ́ lọ ẹ lọ sókè ẹ wọ ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀. Ta lè léyìí? Ta lè léyìí? Ta lè léyìí?
That is Prophet Ológunlolúwa.
Yeah, that's for Ológunlolúwa. Ẹ ya. Ah. Mélòó ni Ṣàgámù sí tó lọ? Mélòó ni Ṣàṣẹ́ sí tó lọ?
Ẹ àwọn tó fẹ́ fẹsẹ̀ rìn ní o. Ok. Ah, ó ti pọ̀ jù báyìí kọ́. Ẹ má yẹ káwọn ẹ kó ra ìdíyẹn o. Kẹwàá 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 síbẹ̀, kẹwàá síbẹ̀. The love is massive. The love is massive. Go, sir. Cameraman yẹn ni, cameraman yẹn ni, ẹ filẹ̀. Cameraman yẹn ni jàre. The love is massive. The love is massive.
Sunday Igboho làwọn. Sunday Igboho.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Kò ní bàjẹ́ gan, kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Ẹ wo ẹ.
Mídíà gbowó, mídíà gbowó ní ẹ̀ ẹ̀ wò náà. Ah. Ah, sure, that's it. That's it. Snap. Koiki is there. Koiki is there.
Agbára Ọlọ́run ó dókè. Ọmọ aráyè ò ní yẹjú ẹ̀. Ó máa ń ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àìsàn oníṣẹ́ ọ̀. Àṣẹ. Àìsàn oníṣẹ́. Àṣẹ. Ìwà àdúrà ní gbogbo Yorùbá gbà lọ́sẹ̀. Àṣẹ.
Àkọ̀láyé o. Àkọ̀láyé o.
Ẹ a máa bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀. Ẹbóni, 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 ẹbóni kò máa gbọ́, ẹbóni, ẹbóni.
Olóyè sì máa kí gbogbo ènìyàn pátápátá. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ kí á jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àkọ̀láyé o. Àkọ̀láyé o.
Ilẹ̀, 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 ilẹ̀.
Ẹ jẹ́ kí Àkọ̀láyé o. Kábíyèsí o. Ẹ jẹ́ kí á sún sẹ́yìn ká jókòó. Àyè wà lẹ́yìn, àga wà lẹ́yìn, ẹ jẹ́ ká jókòó.
Ẹ jọ̀ọ́ kẹ́ni. Èmi ti irọ́ lónìí báyìí ló máa wà.
Ẹ jẹ́ kí á jókòó.
Ẹ̀hẹ́n. Live la wà, kò ń ṣe.
Torí wípé àwa ní nǹkan tiwa, gbogbo Mọdákẹ́kẹ́ Àkọ̀láyè tó wà ń bí. Yàtọ̀ sí bàbá wa kábíyèsí. Yàtọ̀ sí bàbá wa kábíyèsí Ògúnṣúà nìkan.
Ìwọ tó bá mọ rẹ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, á dìde dúró láti kọ orin ìbílẹ̀ wa Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè tó ní tá à ń ṣe lónìí. Àmì pàtàkì ni nílẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Ègbè àti ẹsẹ̀ ìkíní. Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè ìlú.
Àwọn aláàfin bàbá wa Ògúnṣọ̀ Mọdákẹ́kẹ́. Ẹ má dìde. Ẹ̀yin má dìde, ẹ má dìde. Ẹ lè fi pẹ̀lú pé ṣe yín. Ẹ̀hẹ́n.
Níbi àníbi náà.
Ọ̀yọ́ ilé ìlú láti ṣẹ̀wá o.
Kí làwọn bàbá yẹn?
Wọ́n tẹ̀dó pẹ̀lú ìṣọ̀kan. Ẹyẹ akọ ló fún wa lórúkọ. Àkùráyè tá ń jẹ́ àwùjájẹ. Ògúnṣọwọ́pọ̀ a ò túká mọ́ o. Adúpẹ́ òní tó sọ wá dodidi. Mọdákẹ́kẹ́ o. Àkọ̀ráyè o. Ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á jókòó. Torí àkókò wa, a ṣe gbogbo ẹ̀ pápá ni. Alájì Sulaimon Akala tí wọ́n jẹ́ balógun mùsùlùmí ilẹ̀ Mọdákẹ́kẹ́, akérògùn ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, àdúrà ìbẹ̀rẹ̀.
Àkọ̀ráyè o.
Láàrin ìṣẹ́jú kan, àdúrà ìbẹ̀rẹ̀.
Àwọn aláàfin bàbá wa ọba Ògúnṣúà ti Mọdákẹ́kẹ́, òun làwọn ìbà yìí nílé Ifẹ̀, ọ̀dọ̀ kábíyèsí ọba aláwa Joseph ní nílùú Ògúnṣúà, ọba ti Ògúnṣúà ti Mọdákẹ́kẹ́ Ilé Ifẹ̀ ní làwa yìí.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìrẹ̀ lolúwa. Ẹ bá mi kọrin yìí. Àwa yíyọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ Olúwa. Títí láéláé làwọn máa dúpẹ́. Nígbàkúùgbà lọ̀pẹ́ yẹ wá. Ọba Olúwa báwa sọ̀nà àmúdárí láàyè àwa sọpẹ́. Kábíyèsí, a dúpẹ́ fún Ọlọ́run. Ọmọ wálé, ọmọ wálé tí ò rújú bí a ṣe ń pè mí láti Ìgbòho pé Mọdákẹ́kẹ́ Sunday Igboho má wọn lọ́wọ́, mo ní ẹ bá ní bíbẹ̀ ni ọmọ wálé ni. A dúpẹ́ fún Ọlọ́run o, ọba tó ní kí ọjọ́ òní tó sojú wa. Ìlú yìí náà ni ajíjọ wà. Sunday Igboho tá a ti jọ ń jẹ gbúre, tá à ń jẹ ẹ̀kọ́, tá à ń jẹ gboyè pẹ̀lú gbẹrẹbùtù. Ẹgbẹ́ Ọlọ́run tóbi, kì í sí àdàmọ̀dì ní o. Ọmọ ọmọdé.
Àwọn aláàfin bàbá wa Ògúnṣúà ti ìlú Mọdákẹ́kẹ́ ní Ilé Ifẹ̀.
Ìta wá ṣe lónìí tó sojú yín bàbá. Bàbá wa Fẹ́mi àti gbogbo àwọn bàbá bàbá àti bàbá olóyè. Àṣemí náà akérògbò Mọdákẹ́kẹ́
Ibẹ̀ làwà alọ́dọ̀ bàbá wa Ògúnṣúà ti ìlú Mọdákẹ́kẹ́, ibẹ̀ làwà ní ààfin bàbá wa tí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho fẹ́ wá kí, ibẹ̀ làwà yìí.
Tí Sunday Igboho ṣe ń lu yìí, Ọlọ́run àṣeyọrí ni. Òun náà tún wá fojú pé Mọdákẹ́kẹ́ tó ń dá sí ni. Ọlọ́run ní bá tiẹ̀ náà jẹ́ o. Kábíyèsí ìgbà yẹn mọ̀ dá o. Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. Mọdákẹ́kẹ́ ọmọ akin lójú ogun, ọmọ àfìjàgbọ́lè.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá wa Alhaji Sulaiman Akala Ọládùá, balógun mùsùlùmí Mọdákẹ́kẹ́, akérògùn lẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Lẹ́yìn eléyìí, ní ṣókí, torí àkókò wa, ṣẹ̀ṣẹ̀ kí wọ́n fi gbogbo èèyàn, ṣùgbọ́n ẹni tí màá kọ́kọ́ ṣe àfihàn wọn, àwọn náà ni àwọn ẹ̀yin àgbà. Ẹ má jẹ́ kòwé àfihàn wa, kọ́ má jẹ́ pé tó lọ rẹ̀ ó fi ṣe. Ọmọwálé ni bàbá wa tí a ń gbà lálejò, ẹ̀gbọ́n wa tí a ń gbà lálejò lónìí, ọmọ fún ẹ̀yin bàbá bàbá tí a ń gbà lálejò lọ́jọ́ tòní. Màá kọ́kọ́ ṣe àfihàn ẹnìkan kí n tó ṣàfihàn ẹni tí a ń gbà lálejò lónìí, Ọmọwálé, kí n tó wá ṣàfihàn àwọn tilé wa gangan. Ẹni àkọ́kọ́ tí màá ṣe àfihàn àwọn náà ni ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ káàkiri àgbáńlá ayé pátápátá, the president of the Diaspora Youth, Prophet Ológunolúwa láti United States of America. You are welcome. Bákan náà ní George Akínọlá ní bí báyìí, Àwọn ni igbákejì bàbá wa Akíntóyè fún gbogbo ara bàbá wa Akíntóyè, aṣíwájú àgbà Yorùbá. You are welcome, sir.
Kábíyèsí o. Àṣẹ bàbá mi ẹgbẹ́ lórí.
Ẹni tí màá tún ṣe àfihàn wọn, ẹ pè ìnagijẹ wọn tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí. Tẹ́ bá tún wá pè ìnagijẹ yẹn, ẹ wàá fi Mọdákẹ́kẹ́ parí ẹ̀. Bóyá ẹ fẹ́ pè mí ní ìsìn, ẹ wàá sọ pé OBJ Mọdákẹ́kẹ́. Mo tẹ́ bá mọ̀ ní ìnagijẹ nìyẹn, ẹ wàá fi Mọdákẹ́kẹ́ ṣe kíni, ẹ fi parí ẹ̀. Àwọn náà ni ẹni tí ó jẹ́ tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ilẹ̀ Yorùbá káàkiri àgbáńlá ayé, ẹni tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá dáko ẹ̀, ẹ́ fi dàhálẹ̀ gàràrà ni, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. Ìgbòho.
Ìgbòho Mọdákẹ́kẹ́.
Ẹni wípé
Adékè ní gbòho. Adékè ní gbòho.
Yaska. Sórí àkókò wa, máa ṣe àfihàn àwọn ìsọ̀rí ta nílà ní ìjókòó yìí lénìí. Àwọn bàbá wa tí màá kọ́kọ́ ṣe àfihàn wọn, màá gbé láti orí ibì kan, màá gbé dé àárín ibì kan, màá tún parí ẹ̀ sí eégún láti kán ìgbàlẹ̀. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú ìlú Mọdákẹ́kẹ́ nílé lóko lẹ́yìn odi. Ayé àtijọ́ la sọ pé national president, ní ìsìn global president, global president of Mọdákẹ́kẹ́ Progressive Union, Professor Peter Ọláwùmí. Bákan náà, àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n jẹ́ national executive team NPU, wọ́n wà bí. The national PRO is here, Mr. Ayọ̀ Ògúnmúyìwá, wọ́n wà bí GO. Bákan náà, the PRO 2, Alhaji Isakari Yao Akínlábí Yasa, àwọn náà wà níbí báyìí. Lẹ́yìn ìgbà náà, àwọn olóyè láàfin Ògúnṣúà, ìlà mẹ́ta ni: ìlà òòṣà, ìlà ìyálóde àti ìlà balógun. Gbogbo eléyìí tí mo sọ èkó sí àjèjì sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣùgbọ́n mò ń yànnà náà torí àwọn tí wọ́n bá wọn kọ́ wọ́n rìn wá síbí lónìí. Bàbá wa òòṣà, wọ́n wà ní ìjókòó níbí báyìí. Olóyè Akínrẹ̀mí, òòṣà tìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, wọ́n wà ní òòṣà ọkọ̀ ìlú. Bákan náà, mo fi orúkọ òòṣà, mo fi kí gbogbo àwọn olóyè tó wà ní ìlà òòṣà pátápátá. Ọmọdé ni mi ò, ẹ̀fọ́ níjì mí tí mi ò bá dárúkọ gbogbo wa. Bákan náà, gbogbo àwọn olóyè ní ìlà ìyálóde, mo fi orúkọ màmá wa tí wọ́n jẹ́ ìyálóde ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, màmá wa Oyèdélé, mo fi kí màmá wa Límọ́tà Oyèdélé, mo fi orúkọ wọn, mo fi kí gbogbo olóyè ìyálóde tí wọ́n wà ní ìjókòó lọ́jọ́ tòní pátápátá. Bákan náà, òun náà ni mo lọ sí ìlà Balógun. Àwọn olóyè pọ̀ ń bí lónìí ní ìlà Balógun, ṣùgbọ́n ẹ foríjì mi, màá fi orúkọ bàbá wa Gabriel Fátóyè Àròlé Ajẹ́, mo fi kí gbogbo àwọn olóyè ní ìlà Balógun bí lọ́jọ́ tòní. Kára ó lé o. Lẹ́yìn eléyìí, ìlú Òkìwà kó má ní olórí, àwọn àgbààgbà lúwà bí lọ́jọ́ tòní. Bàbá wa agbẹjọ́rò Ṣọwádé Akínyìn, káàbọ̀ bàbá síbí lọ́jọ́ tòní. Bákan náà, Ọ̀rẹ́bù Adéwálé Adétóyèṣe Adébáyọ̀, alága ìjọba ìbílẹ̀ tí a ń bíbá ẹ̀ lọ́fíìsì agbègbè wa bí. Bákan náà, ẹni tí ó fi ìgbà kan ní jẹ́ Ààrẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú ìlú Mọdákẹ́kẹ́ káàkiri àgbáláyé, Rotarian Julius Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí, wọ́n wá gbé lọ́wọ́ ọ̀tún wọn, ẹni tó jẹ́ PA gbogbo àgbààgbà nílùú yìí lónìí, ọwọ́ ọ̀tún gbogbo àwọn àgbààgbà lùú yìí lónìí, Barrister Kejì Samson Adégòkè, ojúlówó ọmọ ni wọ́n, àwọn tá à ń tẹ̀lé nìyẹn, ẹ̀hàn ní tí a sọ àgbà mọ́lẹ̀. Bákan náà máa ṣe àfihàn bàbá wa, bàbá alájẹ ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀láyè, bàbá àjọṣe Michael, Olóyè Benjamin Ajani Adéyẹmí Bẹ̀nadé.
Kòsà àjọ káàbọ̀.
Bákan náà máa ṣe àfihàn bàbá wa, bọ́ba jíròrò ìlú Mọdákẹ́kẹ́, agbẹjọ́rò àgbà, Olóyè Gòkè Titus Akínrótìmí.
Ẹkú rí o, yóò dáa o, àdúrà wọ́n gbà o.
Tí mo bá ṣe àfihàn gbogbo àwọn àgbààgbà pátápátá, ọ̀dọ́ ni mí, mo gbọ́dọ̀ ṣe àyẹ́sí gbogbo ọ̀dọ́. Ẹ foríjì mí, mo fi orúkọ Olóyè Bánjọ Olókè Babalọlá Samson àti gbogbo àwọn èèyàn pátápátá tó wà ń bí ẹjọ́, ẹ foríjì mí. Orúkọ wọn pátápátá òun náà mo wá gbé sábẹ́ ẹni tí ó jẹ́ alága ọ̀dọ́ ìlú Mọdákẹ́kẹ́ pátápátá lábẹ́ Comrade Lawrence Adérẹ̀mí olówó. Gbogbo àwọn èèyàn tèmi tá a wà ní Ìdó Ìdó káàkiri ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, lọ́sàn-án, lọ́gànjọ́, nídàájí, tá à ń gbàdúrà fún ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, mo kí gbogbo wa o, mo kí gbogbo wa pátápátá. Tí bá ní mo dákọ ní sọ̀rí sọ̀rí ìlú kọ̀ ní agbègbè kọ̀ọ̀kan lù ú, ọjọ́ ò lọ. Torí àkókò wa, máa gbé kínní láàrin ìṣẹ́jú 2 fún ẹni tí ó bá wa kí Olóyè Sunday Adéyẹmọ káàbọ̀, Rotarian Julius Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí, àwọn náà máa bá wa kí olóyè káàbọ̀ láàrin. Nígbà tí bàbá wa dìde lọ́wọ́, nígbà tí bàbá wa dìde lọ́wọ́, àfihàn tí màá ṣe fún gbogbo ẹni tó wà káàkiri tó wà níbí báyìí lónìí, gbogbo alámọ̀ ẹ̀rọ ọba ní sọ̀rọ̀ àbí ìkan wà bẹ́ẹ̀ tó jẹ́ alámì yẹ́lò àbí gbogbo alẹ́ là ń lo àbí tí mo bá ti dárúkọ ẹ̀ tí máa rántí àmì yẹ́lò àkàn lára àwọn telecom industry ta ní. Bàbá wa tí màá ṣe àfihàn tí mo sọ wípé eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀, àwọn náà ni oní nǹkan ọjọ́ òní tínú wọn dùn jù bí lọ́jọ́ tòní, torí wípé ọjọ́ òní ó sojú wọn dáadáa. Àwọn náà ni Ògúnṣùà ti ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Ọba Dr. Joseph Olúbíyì Toríọlá Ajíbíṣe Ògo àkọ́kọ́, ẹjá ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Bàbá wa Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí.
Kábíyèsí, kí n tún kí Olóyè Sunday Igboho káàbọ̀ sáré. Màá fẹ́ kí gbogbo wa ká ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Kábíyèsí o. Bóyá ẹ fẹ́ mọ wọn sí bí physically, òun wà bí pẹ̀lú wa in spirit. Ìdí tí mo fi ní ká ṣe kábíyèsí wọn ni pé ẹni ńlá ní í ṣe ńlá. Àti aago 11 láti ń dúró de Olóyè Sunday Igboho. Ọdún bá ní pé ọ̀dọ̀ bàbá lọ́wọ́ àwọn àìlóko ìgbà wá sago 15 ló tó dé lónìí. Àbúrò ọdún rẹ̀ ẹ̀yìn káṣí kábíyèsí fún bàbá Ọọ̀ni. Kábíyèsí, mo kí kú rire orí náà bá ìkàlẹ̀ o. Ara nǹkan rere títí ń ṣẹlẹ̀ Mọ̀dẹ́kẹ́ irú ẹ̀ níta tó rí.
Ẹranko tí ń dààmú bú ìjàpá lọ òun ló jókòó lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Owó bàbá dábì. Bàbá ni mí, bàbá mọ̀.
Ní orúkọ Ògúnṣúà Mọdákẹ́kẹ́, ààrẹ ìgbìmọ̀ ìdàgbàsókè Mọdákẹ́kẹ́ ní gbogbo àgbáyé, gbogbo àwọn olóyè, àwọn àgbààgbà àti àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, a kí yín kú oríire, a kí yín kú oríire lẹ́ẹ̀kan sí, a kí yín kú oríire. Orí náà ọba ìkàlẹ̀ o. Ìjà òmìnira tẹ̀ ń jà kìí ṣe fúnra yín. After all, ẹ ti bọ́ sẹ́ẹ̀, ti gba freedom lọ́dọ̀ ọ̀gá. Yes, wọ́n ti bọ́ sẹ́, wọ́n ti freedom lọ́dọ̀ ọ̀gá. Nígbà yẹn bá ti freedom lọ́dọ̀ ọ̀gá, ó ti dòmìnira rẹ̀. But òmìnira tẹ̀ ń jà tí gbogbo Yorùbá ní agbára lọ́wọ́ Ọlọ́run, orí Yorùbá wà lẹ́yìn yín o. Ẹ̀pọ̀n àgbò mì ní kò ní já lágbára Ọlọ́run ẹ̀ nípínlẹ̀ rí a máa rí tí wọ́n máa dùn bí a ṣe rí nínú ilẹ̀ Yorùbá, ìṣẹ̀mọ̀lẹ́kẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n wá ń dùn. Ọlọ́run ní sọ ìdùnnú náà di ìbànújẹ́ máa lọ́wọ́. Ní orúkọ gbogbo Mọdákẹ́kẹ́, lórúkọ kábíyèsí àti àwọn tí wọ́n tẹ̀lé bàbá Adéyẹmọ wá àtàwọn gentlemen of the press, a kí káàbọ̀ sí àárín wa. Ìwà tẹ́ ẹ wá lónìí, àtúnwá lẹ́ẹ̀ máa jẹ́ ní agbára Ọlọ́run. Thank you very much.
Lẹ́yìn tí wọ́n ti bá wa kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Mọdákẹ́kẹ́ Àkọ́láyè káàbọ̀ síbí lọ́jọ́ tòní. Ẹjọ́ ẹ foríjì mí, ẹ bá sọ pé bò ń tóbìnrin ó tí ò tí ì wálé ayé. Mo fẹ́ ṣe àfihàn màmá wa láti orílẹ̀-èdè United Kingdom tí wọ́n jẹ́ aṣáájú ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, Ajia Queen Ara. You are welcome, ma. That's Ajia Queen Ara from United Kingdom, the president of Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá. Bákan náà, màmá wa kan wà bí tí ẹ bá pè wọ́n ní màmá Sunday Adéyẹmọ ẹ̀yà Yorùbá. Àwọn náà ni màmá wa Ìyá Jagun. Ìyá Jagun, ẹ tó lójú ọ̀nà, Ìyá Jagun fẹ́ wá kí kábíyèsí.
Kábíyèsí, ẹ ṣé mo dúpẹ́. Àṣẹ.
Tẹ ẹ bá ní abiyamọ tòótọ́, ẹ ti mọ̀ màmá wa nìyẹn, màmá Jagun, Ìyá Jagun.
Bẹ́ẹ̀ni, ọmọ mẹ́rin tó ìmọ̀ ẹ̀kẹ́. Àkọ́ráyè.
A jẹ́ wípé Ìyá Jagun Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè làwọn náà. Lẹ́yìn tí Ìyá Jagun àti Ajia Queen Ara tí wọ́n ti ṣèkádé ó pẹ́ lórí fún bàbá wa Ògúnṣùà ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè. Òun náà ni màá gbé kiri ọwọ́ mi. Àlágàdà àlágà.
Àràgà.
Ẹ máa ń fa àlágà ẹ jọ. Ọyẹ ẹjẹ ṣe báyìí. Bàbá wa tí wọ́n bá sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n tiwa. Èmi lè sọ wípé bàbá wa ẹ̀gbọ́n tiwa. Ọmọ tẹ̀yìn àgbààgbà tẹ wà ń bí. Bàbá yóò fẹsẹ̀ rájò kan, ẹgbẹ́ yóò fẹsẹ̀ rájò kan. Clement Adékúnlé dà, èmi kò fẹnu lò ó. Sàlágà ti dé kò sí. Ọ̀ya, òun náà ní wípé olóyè Sunday Adéyẹmọ, ẹ má bínú, ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ẹ jọ ijó kan bí lónìí.
Ẹni sọ ẹ má dìde.
Ìjọ tẹ́ ń gbé bí lọ́jọ́ ẹjọ́ gbogbo ẹ̀yà àwòrán ẹ má bàa tó ojú àwọn èèyàn. Sáà bàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáà bàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáà bàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáà bàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sáà bàdà.
Ẹni pé gbàgbọ́ lẹ́ẹ̀kan pé tí ẹ bá pe Sunday Adéyẹmọ Ìgbòho, kí lẹ́ẹ̀ fi parí ẹ̀? Mọdákẹ́kẹ́ lẹ́ẹ̀ fi parí ẹ̀. Màá gbé tí lọ́wọ́ mi fún olóyè Sunday Adéyẹmọ Òòṣà láti bá wa sọ̀rọ̀.
Owó bàbá Adáwì. Wọ́n fẹ́ pẹ̀lú sẹ́ẹ̀jọ̀ pínpínpín.
Àwọn ẹni tí a jọ wá wọ́n wá ń já mi lé ìkànnà. Èmi náà wá ń fún ọ lésì pé ẹja ra mi ó balẹ̀ níbí torí pé ilé bàbá mi ni mo wà. Ìgbòho tẹ̀ ń pè mí lẹ́yìn. Mo wò pé Ìgbòho tí gbogbo yín pè mí lénìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ rò pé ìnagijẹ ni níbi tí mo ti jẹ oyè Ìgbòho tí mo ti jẹ́ ọkùnrin. Mo kí Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ní ohun gbogbo tó lè ṣòfò, ọba tí ó ti mú kọjá nínú ewu tó pọ̀ lóríṣiríṣi. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi tí mo fi dé ìlú Mọdákẹ́kẹ́ tí a tún fojú winá oríṣiríṣi. Wọ́n á dúpẹ́ pé ẹ̀mí mi, Ọlọ́run dá ẹ̀mí mi sí láti bí lọ sí ìlú bòmíì tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí mi. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, oríṣiríṣi ogun náà ni ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run tó ní mí, tó dá ẹ̀mí mi sí. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run tó ní mí, tó ní agbára lọ́dọ̀. Òun ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sẹ́dá kankan tó ní. Òun ló lè gbà á. Ìjọ tó bá dẹ̀ wù ló lè gbà, kò sẹ́dá kankan tó lè gbà á fọlọ́ tó ní mí. Mo wá fi tọrọ fún bàbá mi Adédoyin. Ọlọ́run máa ń fọwọ́ kẹ́ ẹ. Ẹ bá gbé ẹjọ́ mi wá sọ́dọ̀ nígbà mò ń gbénú ìlú yìí. Ẹgbẹ́jọ́ mi wá dọ̀ bàbá mi, mi ní ń jàre tí mo jẹ̀bi. Mi ò rẹ́bi tẹ́ ẹ fẹ́ dá mi. Bàbá ò ní gbà. Èmi gan máa ronú ọkàn mi pé mo lè jẹ̀bi o. Ṣùgbọ́n bí tẹ́ ń gbé mi lọ yìí, màá jàre mọ́ yín lọ́wọ́. Nígbà bá wá kẹjọ́ lọ́dọ̀ bàbá mi, àìsàn dẹ̀dà kí ló ṣe fún yín tẹ̀ múra kẹ́kẹ́kẹ́? Bẹ́ẹ̀ ṣe pé kọ́mi tó fọ́ mi ẹlẹ́ fún Mọdákẹ́kẹ́ ṣe fẹ́ pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni bàbá ìforí gbé torí tèmi níbi kí wọ́n lè kó nù àpò torí tèmi. Tọ́ ẹ̀ sí gbogbo ara Mọdákẹ́kẹ́. Mo kí ẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ ẹ jókòó yìí. Brọ́dà mi kò ṣeé tó kò kí àwọn ìyá mi. Lọ́dọ̀ yẹn kó bá mi kí wọn torí gbogbo ẹni tí ń bẹ Mọdákẹ́kẹ́ àti ìyá àti bàbá, ìyá mi ń bẹ ń bí, bàbá mi ń bẹ ń bí. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá mi, ọ̀rẹ́ bàbá mi lójókòó yìí.
Bàbá mi ló jẹ́ mọ Yaska. Èmi fúnra mi lójú ogun ni mo mọ gbogbo àwọn alága ọ̀dọ́ omi ata Adébàjọ. Egunmọ́gájire ẹ̀rí kókó ẹ̀rí kókó ẹ̀rí kókó.
Ẹ máa mú báyìí ẹ
Ẹ ní sínú ẹ̀yìn èèyàn mi máa jọ wá ẹ̀ ní kẹ́jú.
Ẹ máa block camera rẹ.
Alẹ́ òní lẹ́ ẹ̀ náà mọ̀ pé kékeré ọmọ ìjọ máa ń rìn. Bẹ́ẹ̀ ni o. Ṣé o ilé la wà? Nígbà tí mo kúrò lọ́dọ̀ bàbá wa ní olórí aládé gbogbo, mo wá dé ibi tí ẹsẹ̀ mi ti rinlẹ̀ dáadáa, mo wá bọ́lẹ̀. Àwọn tèmi wá rágà ẹ fi mí lẹ̀, ẹ bọ́ rágà bò mí. Ibi tí mo wà yìí, ẹ yẹ kí n mọ tó lọ tí mímí ò ní mì. Ẹ mọ̀ ṣe security fún mi ń bí. Mo ti wà nù security already. Ibi tí mi wà yìí, mi ní security ẹnìkan. Torí pé ìlú security mi, ìlú mi mo wà. Ìlú tí wọ́n ti bí mi ń jẹ́ ìlú Ìgbòho. Àdúgbò mi nílùú Ìgbòho, wọ́n ń pè ní Mọ̀dékè. Ìlú tí mo ti wá dàgbà, wọ́n ń pè ní Mọ̀dákẹ́kẹ́. Bàbá mi Àkàbí ọmọ aládìkún, ọmọ aládùkú, ọmọ aládé ládé ládé aláàfin aládé adé aládé kọlá gbà fọláàfin orí adé ọmọ aládé odi. Bàbá mi ọ̀run rere ọ wá ní àdìsámọ́ níhàn. Ìlú wa náà là ń gbé Mọ̀dákẹ́kẹ́. Bàbá mi ló jókòó. Ọ wá sọ fún Yaska nígbà tí ó lọ lù, ó ní Alhaji Yaska pẹ̀lẹ́ májíà. Àwọn bàbá mi wá ní inú mi ló fún àwọn bàbá mi rè, àwọn bàbá tó jọ àwọn bàbá wa rè, àwọn bàbá mi ló fi lè tó fẹ́ràn mi bí ojú. Bàbá mi Kọ́lá wọlé ńkọ́? Bàbá ti kú. Ọlọ́bọ̀rún kẹ́ wọn, ọlọ́bọ̀rún kẹ́ bàbá wa Alájẹ ọ̀kẹ́. Àwọn bàbá wa, bàbá wa dé ti kọ́. Ọlọ́bọ̀rún kẹ́ bàbá, ọlọ́bọ̀rún kẹ́ wọn. Àwọn bàbá wa dáadáa, wọ́n mọ̀ pé bàbá padà jọba lọ́dún ogun. Àwọn bàbá mi nìyẹn. Bàbá mi wá sọ fún Alhaji Aska pé ìyá Sunday ló dé. Ó lóun mú Sunday lọ Ìgbòho, èyí tó ṣe Mọ̀dẹ́kẹ́ tó kú. Ìyá rẹ̀ dẹ̀ kú. Bó ṣe wá yẹn yóò mú lọ. Èmi sì ń lọ Ìgbòho padà. Alhaji Aska ní kò ọwọ́ sáré wá bá bàbá wa kábíyèsí àná. Àbẹ kábíyèsí ìjẹta, bàbá wa Adédoyin, kọlọ́ba kẹ́ bàbá. Bàbá Alhaji Aska ní kábíyèsí, Sunday Igboho ń lọ lé ní ọ̀la. Kábíyèsí ẹ kọ́ ẹ tètè lọ rán ní sí bàbá rẹ̀ ní ìsìn ní ìsìn àtìyẹ wọ́n ń bẹ nù ilé ibi tí ń gbé ní Ayọ̀ Fámúìdé. Ẹ orúkọ wọ́n mú lọ ní ìsìn. Kábíyèsí bá gbé mọ́tò dé, wọ́n rẹ́ dírẹ́fà wọn wá pẹ̀lú Peugeot 505. Bàbá Wálé ọlọ́gbọ̀n kẹ́. Bàbá Wálé wálé ló ní gbo kábíyèsí ní ọmọ bọ̀ láàfin ní sinmi pẹ̀lú mọ̀mọ́ ìmílẹ̀ múra lọ́wọ́ wọ́n láti rádìí ẹ̀. Bàbá mi ní akílódé? Bàbá mi sẹ́ fóun náà lòun rán ọ̀rẹ́ rẹ̀ kọ́ lọ tú àṣírí pé wọ́n ń gbé Sunday lọ́lé. Bàbá mi wá ní akílódé, ṣé kábíyèsí wá ní ìfura tó tó bẹ́ẹ̀ ni? So ńgbà tá a dé ààfin, kábíyèsí ní ìyá Sunday, kàkà kó mú Sunday lọ, wọ́n mú èmi Ògúnṣúà lọ. Fi Sunday lẹ̀ fún Mọ̀dákẹ́kẹ́. Sunday ti di Mọ̀dákẹ́kẹ́, kò ní í lọ. Sunday ọ̀lọ́ mọ́ mi lọ. Kí o lè kó mi kí n fi bàbá mi aláàdúrà lẹ̀, kí n folówó asálú lẹ̀, kí n fi àwọn adébàjọ́ fi wọ àwọn omi ata fi kébé lẹ̀, kí n fi síkò lẹ̀ kọ́lọ́mọ́rù kẹ́ sàláwù sí ìṣẹ́jú ọmọ àdó yìí. Kí n fi èrí lẹ̀, kí n fi ọ̀sọ̀jà lẹ̀, fi ọ̀rẹ́dà lẹ̀, kí n fi ogun wọn lẹ̀. Ìwọ ni mò ń lọ kó. Bàbá mi ní àbẹ̀kẹ́ sọ̀rọ̀ nǹkan kò ní lọ nínú kábíyèsí. Kábíyèsí ní bọ́ọ̀ bá wà lọ jókòó sínú àfọ̀ mọ̀mọ́ owó ọkọ̀ rèé bá wálé gbé mọ̀mọ́ sínú ọkọ̀ lọ jásí tí ó ti wọkọ̀ Ìgbòho. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá wa jẹ́ náà. Wọ́n á lo ìgbésí ayé mi títí. Wọ́n ń pè mí ní Sunday ọmọ bàbá Ìgbòho nínú ìlú yìí náà ni. Nígbà bàbá Ìgbòho gẹ́gẹ́ lọ Ìgbòho, àwọn bàbá wa, àwọn tèmi mọ́ká ní gbogbo yọ ọmọ bàbá Ìgbòho kó bẹ́ẹ̀ alága wa, wọ́n á fi Sunday Ìgbòho nìkan sí wọ́n wá ń jẹ́ Sunday Ìgbòho. Yẹn wá wà títí látìgbà náà. Ìgbòho kọ́ ni wọ́n ti sọ mí Sunday Ìgbòho. Tí n bá wá ń kọjá lọ ọ̀dọ́rú bàbá wa ní tí mi ìyàlú mi, àwọn kan ti fi mí sẹ́pẹ̀ nìyẹn. Bàbá mi wá ń pè mí láti jẹta pé Sunday, aago mélòó ló dé sí Mọdákẹ́kẹ́? Mo ní aago 11 àárọ̀. Mo wá fọ́ọ̀mù ẹ̀ẹ́dẹ̀ ní bínú sí mi. Nígbà mo dọ́dọ̀ bàbá wa ọdún ọ̀sán, bàbá ṣe àlejò mi kọjá ohun tí ẹ̀mí mi gbé.
Kánú ààfin, àwọn tí ó jó àwọn ojú òbílẹ̀ oríṣiríṣi kò yé mi. Èmi rò pé kí n kàrí bàbá, kí n dọ̀bálẹ̀ pé bàbá mo yánu sí ndọ́kàn ẹ̀ dáríjì mi, ọmọ yìí ni mí, ẹ mọ́ bínú, ẹ jẹ́ mọ́ lọlé, bóyá kọ́ nà mí àbí kọ́ láwọn ọmọ ìlú wọn nà mí, kó o ní ṣe fún mi, wọ́n sá nà mí ní sáré kankan mú kó mbẹ́. Bàbá yẹn wá sí bẹ́ẹ̀, ẹ̀rù Ọlọ́run bà mí, ó dẹ̀ mú ẹ̀mí mi sí i. Ó wá ní ọmọ mi ní Sunday, èèyàn wá ní jẹ́ kó wá lásán, ó wá pèrò lé mi lórí ńbẹ̀ tí gbogbo òlu dúró wá, wọ́n wá ń hó Ìgbòho Ìgbòho, àwọn ará Fẹ̀gẹ́ ń sàlùtì, wọ́n fi ọkọ̀ bíi 10 ní wọ́n fi líìdì mi láti Mayfair pẹ̀lú dílà dílà jókòó nu tọ̀dọ̀ tó bẹ̀ tí dílà kan sọ pé dílà wọn lójú mi tó yé mi tí nǹkan tó bá lè ṣe mímí ó tètè bọ́ ọ̀tà lọ pé ọ̀sán àwọn dílà fún ara àtijọ́ táwọn tí ń pe dílà pé ṣé èsì mọ́dé kẹ́nìkan láwà dílà ń gbé bàbá wa ò ní bàbá dáadáa ni, bàbá tó nífẹ̀ẹ́ gbogbo ọmọ ní ọmọ Yorùbá ni, ó tó jìyàn dáadáa pọ̀, kò ní fi oró yaró, kò ní bínú sí mi. Wọn ní àdínlà kí n wá sọ̀rọ̀ bàbá mi òkú sáré kan kí n fẹsẹ̀ ní kí gbogbo olórí mi ká hó kí n jáde. Dílà ní ànímọ́ wọ̀rí sẹ́ bàbá ò ní dáa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá pé bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, ẹ bá ṣe kábíyèsí Olúgbọ́n ní bàbá mi ń bọ́lẹ̀ wà olóhùn Canada bẹ́ẹ̀ tí ì dé olóhùn èdè. Bàbá ò ní fún mi ní appointment ní ọjọ́ Sátidé. Appointment mi àti bàbá ò ní àárọ̀ Sátidé ní o. Ṣé ń lọ ọbẹ̀ àbí mọ́ lọ? Bàbá Olúgbọ́n ní àá ọ̀ ní ìrìsà èyí dáadáa ní ọ̀dùà kìí ṣe ọba dáadáa, kò sí jẹ́ bí ọ lọ ọbẹ̀ tí bàbá mi bọ́ dé èèrà onírà aṣọ rẹ̀ ò ní yá, àpọ́nlé tó tún gbà ń bẹ̀ yóò ju ìgbà tó wá sàfin mi lọ. Mo ní bàbá a ní ọba lọ́bẹ̀, èmi àti ọ̀ní tí a ti sọ̀rọ̀, ó ní òun fẹ́ gbàlejò Sunday, òun lọ ń lóde Sunday lé torí tiẹ̀ ló ṣe kúrò l'Àbújá lánàá àbí lónìí Sátidé, ó sì máa dé Ifẹ̀ ní alẹ́ yìí. Ọlọ́dà ok ẹ̀ ńgbà táwọn ń súnmọ́ nọ́mbà ẹni tí kábíyèsí ọ̀ní ni kí n mọ̀ nọ́mbà ọ̀lọ́mọ títí bá ti dé Mayfair kí n mọ kọ́kọ́ kọ́ mọ líìdì mi bọ̀, nọ́mbà ọ̀bá lọ́mọ. Mo ní sí èsì pé ìmọ̀ lọ́dọ̀ bàbá mi ojú àti jẹ́. Mo wá pe dílà, dílà ní àní bàbá ò ní retí mi sẹ́ kí mo lọ́nu ọ̀dà tẹ́rù bá ń bà mí àti lọ́nu àpò òun wà nù ọkọ̀ mi àjọwọ́ èmi mọ̀dẹ́kẹ́jọ lèmi àtòun wọ́n jọ mú alẹ́ mbẹ́ bí mo lè ṣe dé Mayfair àwọn dílà náà wọlé mi wọlé sí ìlú kémi àjọjọ máa ń lọ bẹ̀ ọ káyà sí inú ilé wa ń bí kí n jáde. Bàbá dáadáa ni bàbá ọ̀nà yẹn, Ọlọ́run jẹ́ mi bàbá yẹn kú. Èmi rò nu ọkàn mi pé Oòduà lọ padà wá, ó gbẹ̀fẹ̀ wá, ó gbé àlàáfíà wá tí mi ìrírú ẹ̀rí láyé. Bàbá kan tó wá tún jẹ́ ọba kan lẹ́kìtì tó ń sọ pé òun náà kú Ọ̀ọ̀ni, wọ́n wá rán òun náà, wọ́n ní ẹ́ ń gbọ́dọ̀ ní kò wọ́n lọ, òun tó ń sẹ́ kú Ọ̀ọ̀ni tán ní ọba tóun kú tóun sọ ohun tí ọ̀dà sí pátápátá lẹ wá rán òun lọ bá òun Ọ̀ọ̀ni lè lọ. Gómìnà wa ní àníkàn lọ, kábíyèsí ẹ lọ síbẹ̀. Ó nígbà tí bàbá yẹn nígbà tó wọ́n dọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni, bàbá kan bóun ṣeré ni gbogbo òkèlè ẹ̀mí tẹ́ bàbá bú mi ta lẹ́ẹ̀bù ẹ jókòó jẹ́ kábíyèsí ká sọ̀rọ̀ ká ṣe kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí bàbá yẹn kú lẹ́ẹ̀kan sí. Olùmọ̀dákẹ́ ò ní bàjẹ́, Olùmọ̀dákẹ́ ò ní dàrú, yọọ mọ gbòòrò sílẹ̀ nígbà tá a bá máa ṣe àkọ́ráyè ti December yìí 2025. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni pé mo sábì méjì àbí mo sá méjì pẹ̀lú ògbọ́ Ọlọ́run mi ò ní ohun tó jẹ́ sá náà ni wàhálà wèrè Buhari ọ̀lẹ́lẹ̀ ìpè ní sá pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Béèyàn bá ya aláìmoore, kò yẹ kí n mọ pa àkọ́ráyè ọdọọdún jẹ láti wá mọ fi ìsákọ́lẹ̀ mi lẹ̀ mbẹ̀. Ìsákọ́lẹ̀ mi dẹ́ gbọ́dọ̀ mọ tóbi ju ti àwọn tí ń bẹ ń bẹ lọ. Kódà bí gómìnà bá wà ń bẹ ìjọ tó bá fi ìsákọ́lẹ̀ lẹ̀, bí n bá tiẹ̀ lè bí n bá lè borí ìsákọ́lẹ̀ yẹn, ó yẹ kí tèmi àti ìsákọ́lẹ̀ rẹ̀ jọ dọ́gba ni. Àwọn bàbá mi sì mọ̀ pé ìsákọ́lẹ̀ tèmi kì í ṣe pé ń sọ pé ń ṣe sákàǹtì ìmú nǹkan mi lọ́ọ́ ti bá ti ń bọ̀ èmi fẹnu sọ ìsákọ́lẹ̀ bàbá mi yóò gùn. Ẹ ní parẹ́ láéláé kábíyèsí. Ọmọ ò ní àdúrà kankan sí bàbá rẹ̀ pé bàbá mi tó náà jẹ́ irin yín pẹ́. Mo fi ọlá bàbá mi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tuntun, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi nù nígbà mo gbọ́ tí mo kúrò lù yìí, ọwọ́ ẹ̀ ni ọwọ́ láàmú mo bọ́ sí. Bàbá láàmú wá fà mí fún Ládọjà pé Ládọjà sọ ọ́ déèyàn, Ládọjà wá sọ mí déèyàn. Ibi tó yóò sí Ọlọ́run wà mẹ́.
Mo fi ó kọ Ládọjà di ata, mo fi dáhùn ẹ̀ tí ọ̀dẹ́ o. Tí bá fa wàhálà bí a ṣe máa ń fa àtàwọn ẹ̀rí yìí. Àmì kí ló dé? Àmì ìwà àgbà mi sà, ọkọ̀ ìjókòó lólé ni wọ́n ní wọ́n mú pẹ̀tí kan wá. Kí ló lọ́ fà má? Ẹ̀ mi ò tiẹ̀ mọ́. Fún mi ní fóònù yẹn, fún mi ní fóònù, àbá fún mi fóònù. Kí ló sì mọ fún alákàkiri ni ẹ ta ló ló ń sẹ́? Olúwa mi, àmì ẹ sáfarabalẹ̀ olúwa mi, olóòótọ́ la gbà. Ìjà yẹ ọ̀lọ́ títí mo lọ gbé mọ́tò kútọ́ kọ́sítọ̀mù dá mi lórí mi bá wọn jà, mo bá mọ́tò wọn jẹ́. Mo dẹ̀ gbé mọ́tò escape, mo gbé mọ́tò mi wá nígbà pé mo lọ ra nǹkan mi. Ẹ kí ló dé wọ́n sẹ́ díùtì? Ọ̀gá, òun yẹn Nàìjíríà jẹ́ ọ̀gá ẹ̀fìn yẹn lẹ̀, ẹ bá ń pè wọ́n yọ pa náà. Tí wọ́n bá sọ fún mi pé Ládọjà ọ̀dọ̀ba sí mi ní jiyàn, mo tún wá di ọmọ ọba Olúbàdàn lénìí. Ìjọba Nàìjíríà wá láwọn wá mi, àwọn wanted mi, Buhari ló wanted mi, Àlàmí ló ń tàkáǹtì mi, ó ní wanted ni mi. Nígbà mi sì lè gbọ́ pé Olúgbọ́n bàbá ní ẹ̀ ṣe mọ bọ̀ nílé Ládọjà ti jọba, ẹ jẹ́ mọ bọ̀ bàbá ẹ mọ́ tì mí mọ́ ta. Ọmọ yín ni mo jẹ́, ọmọ ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá náà ni mí. Fúlàní ò lè kó wa lóko ẹrú. Bí ẹ̀yin bàbá mi bá fàyè gbà mí, àwọn ọmọdé kẹ́ ibi tí mo ti tẹ̀ ní wọ́n lè ròyìn mí, èmi ìságun. Àárín títì gbangba ni màá dúró sí Fúlàní jà. Inú mi wá dùn pé njọ́ tí mo sọ̀rọ̀ yẹn, èyí tí sọ́tà kébé bọ́ta, kébé ní kò parọ́. Ẹ àbọ̀lé àrà, kébé bọ́ta, kébé ní ìwọ parọ́ o. Ẹ bá ń bá gbòòjà gbogbo Mọdákẹ́kẹ́ ń bá jà o, Fúlàní ẹni sùúrù o. Bí kò bá ẹ mẹ́jọ wa Mọdákẹ́kẹ́, gbogbo Mọdákẹ́kẹ́ ni wọ́n tẹ̀lé o. Yọ wá burata, ìlú Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. Ìlú Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. Ìlú Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. Ẹ bàbá mi kò ní ta mọ́ kọ́ńgbà náà. Ṣèbá wa ló lákọ̀ọ́lá yìí wá. Ṣèbá wa ló lákọ̀ọ́lá yìí wá. Ọjọ́ kan ẹnìkan wo fídíò kan, ó wá gbé wá bá mi, wọ́n ní ó pè mí láti Amẹ́ríkà, ó ní ọ̀sà, ó ní kí ló dé, ó ní ó mọ bàbá yìí. Mo ní bàbá rẹ, bàbá yìí lòun ní ẹ, ọmọ òun ní ẹ ní Mọdákẹ́kẹ́. Mo ní jẹ́ rí ọba di bàbá mi. Mo ní ọwọ́ wèrè ni bàbá mi ni. Ó ní àwọn ní bàbá ẹ pé bàbá. Mo ní mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra. Gbogbo èyí tí ẹ bá gbàgbọ́, ẹ mọ̀ pé bàbá yẹn, bàbá ọláàdúrà ò ní parọ́. Ọkùnrin 25 rẹ̀ ni ọkùnrin tí pe ọkùnrin ẹgbẹ́ ránṣẹ́. Inú mi dẹ̀ dùn pé àwọn tó wádọ̀ bàbá wọ́n padà dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n wá pè mí, wọ́n ní Ìgbòho bí mo ṣe sọ bàbá yẹn ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn oníṣòro àti gba ìwé ìgbélùú. Àwọn wá ní bàbá bá wọn ṣàdúrà, bàbá lòun ṣe bàbá aláwo, àdúrà lòun máa ń ṣe, àbá lòun. Ṣùgbọ́n ẹ bá nígbàgbọ́, òun ọba yín ṣàdúrà, tó àdúrà yín bá gbà, ẹ mọ́ yẹn oúnjẹ o. Àwọn wá ní bàbá ní kíni káwọn tọ́jú. Ó ní wọ́n sọ pé, ó ní bàbá sọ pé ẹ mọ́ ti tọ́jú owó, ẹ jẹ́ mi ọkọ́kọ́ ṣe. Nígbà sọ pé àtọ̀dọ̀ gbowó lẹ ti pè mí yẹn, ẹ̀yẹ mọ́ ti sanwó, ẹ jẹ́ mi ọ ṣàdúrà. Tí n bá ṣàdúrà, ń sì sára ẹ̀. Tí ẹ bá ti wá gba ìwé ìgbélùú, ẹ mọ́ yàn mí jẹ o. Bẹ́ẹ̀ bá yàn mí jẹ, ìwé ìgbélùú wọ́n tún lè gbà á padà o. Lọ́ba pè mí, lọ́ba ní òun ti gbà wé. Nígbà tó wá pè mí, ó ní òòṣà, ó ní ẹ̀ àlàyé, ó ní sẹ́nu pé mo ti gba ìwé ìgbélùú ẹ̀ tí mo ti wá láti ọdún 8. Ó ní mo wá ń ronú pé irú èèyàn wo ni bàbá yẹn. Mo lọ́lọ́ ló mọ̀. Mo ti mọ bàbá sí pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ mọ́ lẹ́gbẹ́, bàbá mi ni bàbá yìí. Olówó asálú, bàbá mi ni wọ́n. Àti gbogbo àwọn omi ata nǹkan kan, kọ̀mándà, everybody, jàmbátà, àjọ wà ní kébé bàbá mẹ́ta, ẹ̀rí kòkò. Ẹ̀rí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ ogun. Àjọ ṣe wàhálà ní, ṣùgbọ́n náà máa ń ṣe bẹ́ẹ̀. Èmi náà mọ̀ pé mo lè rí báyìí. Tí n bá sọ pé mo lè bàbá mi rè, ọwọ́ ẹ̀ mo ti mọ gbóúnjẹ. Tí aláàjì bá ti fẹ́ pẹ̀rẹ̀ ọdún léyà, ní ti mọ ronú kí léyà ó dé kíákíá, kí léyà ó dé kíákíá, kí n lè jẹrin àgbò.
Màá máa pe bàbá mi pé, bàbá mi, mo fẹ́ gba ọ̀dọ̀ ọ̀gá mi ayókòlówó tó yó ọ̀gá mi tó kọ́ mi ṣẹ́.
Ebony, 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 ẹ jọ̀ọ́.
Bàbá yá sàlẹ̀ náà mo lọ sí ọ̀dọ̀ ayókòlówó lọ kọ́ sí.
Wà lẹ́gbẹ̀ẹ́ báàgì yẹn, zip ńlá, zip ńlá ní kẹ́ ẹ ṣí lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀gbọ́n ni bàbá mi Ọ̀ ń lọ ọ̀dọ̀
Ẹ bá mú jáde, ẹ jọ̀ọ́. Power bank Ebony, power bank ní.
Bàbá mi wọ́n já sẹ́mi. Bàbá lọ́rọ̀ yá sàlẹ̀ mọ́ lọ bàbá mi ọ̀dà àkọsà ń lọ. Ọlọ́jẹ̀ mi gbogbo àwọn ọmọ tẹ bí ẹ ní fọwọ́ ara yín kọ́ máa ra yín. Gbogbo àwọn ọmọ tẹ bí ó tù mí ẹ ní parẹ́ nìyí, ẹ ní dààmú láyé bàbá lórí ọmọ.
Ebony, ṣe ń gbọ́ mi? Ẹ bá mú power bank nínú báàgì mi, kí wọ́n yọ sílẹ̀. Ebony, Ebony, ẹ bá mú power bank nínú báàgì mi, ẹ bá mú power bank nínú báàgì mi, ẹ jọ̀ọ́.
Ọlá mi ní parẹ́. Ẹ Asìládé Fàjọ, mi ò lè gbàgbé ẹ.
Ebony, tẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ebony, ṣe ń gbọ́ mi? Ebony, Ebony, can you copy? Ebony.
Campus láàárọ̀ yóò kọ́kọ́ sálámà lọ́dọ̀ mi. Ìlọ́yà mi máa tún bọ̀ ní ìrọ̀lẹ́.
Ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀.
Sálámà. Ìyá Dámilọ́lá, ọmọ yín tí mo fẹ́ mọ gẹ́gẹ́, ìyá Dámi. Ọwọ́ ń béèrè kánsílà mọ́ ní mọ̀ ń lọ ọ̀dọ̀ bàbá wa òní àti Mọ̀dákẹ́kẹ́. Ó ní kánsílà ní àjọ ń kọ́ ọmọ ọ̀rẹ́ ti kánsílà ó ní mò ń tiẹ̀ rẹ́ ti gbogbo ẹ̀ wọ́n lè ti kánsílà pé kánsílà máa lọ láàárọ̀ yóò sàlámọ̀ mi lé. Bí n bá ń bọ̀ ní alẹ́, bí n bá tún sùn, kánsílọ̀ ẹ̀ tiẹ̀ kọ́kọ́ lọ lé lẹ́kẹ̀ẹ́ lọ kí àkàmọ́ kẹ́ tó wá. Ọlọ́run jẹ́ mi lóko ẹ̀ ní parẹ́, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní parẹ́. Wọ́n wá dídọ́ pé bàbá wá sí Ìbàdàn, wọ́n wá ní àwọn ọmọ ológun ẹnìkan, èmi náà wà ń bàdàn, ọlọ́dẹ ti dábàrà fún ọmọ yẹn ń bàdàn. Wọ́n ní wọ́n fi mọ́tò kọlẹ̀ nìkan, ọlọ́pàá gba mọ́tò, wọ́n wá pè mí, wọ́n ní ń gbàgbé ní wá ní nǹkan lọ ní nǹkan lọ ẹ ló dé bí ògbé mọ́tò ẹni bàbá mi lẹ tọ́ gba mọ́tò rẹ̀ ọlọ́kọ̀ rẹ̀ wá kọlu yẹn kọ́ mọ́tò kọ́ mọ́tò káàsì lọ fún mi pé Sunday wọ́n ní sà èmi ti ń lọ wọlé kẹfẹ́ wọ́n ti ẹ̀mí yókù lẹ́fẹ̀ẹ́ mi kódà mi bá pàgùn tẹ̀ bá sọ wá gùn ẹ̀lú tí Ọlọ́run ti gbé agbára fún mi lẹ́yìn dúró tì mí nílùú Mọ̀dákẹ́kẹ́ tí sọ nílùú Mọ̀dákẹ́kẹ́ Mọ̀dákẹ́kẹ́ tó fún mi ní Sunday Igboho tí mo fi lọ́wọ́ tí mo fi dè tí mo fi lọ́wọ́ káàkiri ayé tẹ́ bá pé Sunday
Back bag tó wà níwájú mọ́tò, back bag tó wà níwájú mọ́tò tá ti yọ small mic yẹn ẹ̀, inú báàgì yẹn ló wà nínú zip. Tó ń ṣe bag tó wà nínú bag ẹ̀ tó wà nínú boot o, back bag tí mo gbé síwájú driver side, ibi seat driver side.
Kìí ṣe Ìgbòho náà sọ ní Sunday Igboho náà mọ̀ Ìgbòho nínú ìlú yìí. Ẹlòmíì kan bìlí pé ọmọ Mọ̀dákẹ́kẹ́ ni Sunday Igboho yẹn ni Ìgbòho yẹn ni Sunday mú bàbá.
Níbi táṣọ yẹn wà, níbi tí aṣọ mo kó aṣọ sínú ibi àwọn níbi tí mo Ẹgbẹ́ ló wà.
Ìlú Mọ̀dákẹ́kẹ́ ò ní bàjẹ́.
Ẹ kọ́ àwọn aṣọ yẹn bọ́lẹ̀, ẹ kọ́ àwọn aṣọ yẹn, ẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ níbi tí aṣọ wà ló wà.
Ọlọ́run máa kúrú irú bàbá wa òní tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí lọ́lọ́run máa fún wa nílé Ifẹ̀. Bàbá tó gbé àlàáfíà wá tí ò gbé jẹ̀gbọ̀n wá, irú bàbá wa òní lọ́lọ́run máa tó fún wa.
Inú báàgì tí mo gbé sí driver side, táṣọ wà nínú ẹbí, táṣọ wà lẹ́ máa ṣí. Ibi tí aṣọ wà nínú ẹ̀ máa ṣí, ó wà nínú aṣọ ẹ̀ kọ́ aṣọ yẹn lẹ̀ díẹ̀ tí mo á fi sínú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́.
Èmi àti àwọn èèyàn mi, president wa UTD ayúdá gbogbo Yorùbá káàkiri àgbáyé rè, àwọn náà wọn bí wọn wá òbí tó gbó. Trust me. Bàbá wa Jọjá Akínọlá rè, àwọn onígbàkejì bàbá wa Akíntóyè lórí ọ̀rọ̀ struggle Oòduà Nation. Ohun tí ó jẹ́ kí wọ́n change nation yẹn sí Yorùbá Nation tó láwọn kan bínú lórí ẹ̀, kì í ṣe mi mo change ẹ̀. Ọlọ́run nínú mi. Mo fẹ́ sọ lọ́dọ̀ bàbá onílẹ̀ kan, kì í ṣe mi orí ìlú tí mo ti train náà mo wà yìí. Àwọn mùsùlùmí àtàwọn Christian wọ́n lọ bá bàbá Bánjí Akíntóyè wípé wáyé tá a sọ ní Oòduà Nation tí a kó owó ẹyọ kó nǹkan kan sílẹ̀ tó a sórí Oòduà sílẹ̀, àwọn ò believe nǹkan báyìí. Tẹ bá fẹ́ káwọn tọ́ ìwà, àwọn gbọ́dọ̀ change ẹ̀ kúrò ní orí kíní àtúwọ̀ ẹyọ tá a kó sí yẹn, kí wọ́n sọ ní Yorùbá Nation. Ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀, bàbá bí mi, bàbá sì ló lórí. Èmi ò lẹ́nu gẹ́gẹ́, èmi lọ pé kémi ọmọ ṣe security mo lé Fúlàní kiri gbogbo èmi ń tẹ́lẹ̀. Igbó ṣá. Kí sì ni pé ká ṣe pé ká kúkú pè mí.
Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti rí. Ṣé ti rí?
Ṣé wàá gba nǹkan tó ti ṣe wàhálà látọdún tí àwọn tó ń ṣe wàhálà rẹ̀ rí? Ṣé wàá lé wọn kó mẹ́rin mo fẹ́ mọ pàṣẹ mẹ́rin? Èmi ò lágbára mẹ́.
Ẹ níwájú báàgì, níwájú báàgì, type C wà ń bẹ̀.
Èmi kàn jẹ́
Cord white báyìí níwájú báàgì yẹn, ẹ rí. Ẹ ṣíwájú báàgì yẹn, ẹ rí type C cord white yẹn ní kẹ́ yọnu ẹ̀, white yẹn ní kẹ́ yọ white.
Wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá Nation. Bọ̀ tí ọlá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa ọ̀nẹ́lẹ́nìí pẹ̀lú bí bàbá yẹn ṣe àpọ́nlé mi tó ní kí wọ́n ta kámẹ́rà mo fẹ́ kó bá bàbá òní apá kámẹ́rà kẹ́ni kankan mọ̀ mọ̀ pé mo wá dọ̀ rẹ̀.
Níwájú báàgì yẹn, type C wà ń bẹ̀, white báyìí. White yẹn kẹ́ lọ white báyìí wà níwájú báàgì yẹn.
Bàbá òsè bẹ́ẹ̀ ohun tó fúnra ẹ tẹ kámẹ́rà ká gbogbo náà fún pé ẹ fídíò rẹ ní gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wá sọ́dọ̀ bàbá rẹ̀. Àlùbáríkà bẹ́ẹ̀, èmi nù ọkàn tèmi, èmi ò pé Yorùbá ní sìnmọ́, èmi ọmọ pé Yorùbá ní sìn. Yorùbá ní sìn tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tó bá nífẹ̀ẹ́ tèmi. Kí n sọ sí olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yìí o. Ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation tá à ń pè tẹ́lẹ̀ lèmi ọmọ pé Christian ni mí, èmi sì sin bẹ́rẹ̀ ẹ̀yin bàbá mi sábà mi sùn. So mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń sin. Bàbá mi mú ìdí nàjà yìí délù ọlọ́ọ̀fọ̀rún kẹ́ bàbá mi ní ń ṣàdúrà fún mi. Christian ni mí, ṣọ́ọ̀ṣì náà bí mi sì
Ẹ̀bùn ní ṣe ti rí, ẹ̀yọ̀ ṣe ti rí.
Torí bí tí bàbá mi ti tó lè fún ìsìnkú rẹ̀, gbogbo yín mọ̀ pé oníṣègùn ni bàbá mi nínú Mọ̀dákẹ́kẹ́. Wọ́n dẹ̀ fi lé mi lọ́wọ́ gbà tí tó ń lọ. Èmi náà ń ṣe ìsìnkú mi ní Ayọ̀kámú ìdè. Àwọn ọlọ́yà náà mọ̀ pé bàbá aláwo ni mí Mọ̀dákẹ́kẹ́.
Ẹ máa pàtẹ́wọ́ fún olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn tí wọ́n ti bá wa sọ̀rọ̀, mo fẹ́ kí gbogbo àwọn gómìnà Ìfẹ́lódùn àpapọ̀, gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan fún ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀, a kí yín dáadáa. Bákan náà, òun náà ni mo fẹ́ sọ eléyìí. Olóyè Sunday Adéyẹmọ, mo fẹ́ sọ eléyìí fún gbogbo àwọn èèyàn tó tẹ̀lé yín wá àti ẹ̀yin náà wípé Àkọ́ráyé Day celebration tọdún ní. Olóyè Sunday, Àkọ́ráyé Day tọdún ní yóò wáyé ní ọjọ́ 13 oṣù 12, ìtú ẹ̀tọ́, December 13, December 13 ó ní Àkọ́ráyé Day tọdún ní. Kí àwọn tó jẹ́ akọ̀wé yín kí wọ́n lò tẹ̀ sínú diary, December 13, 2025. Ẹ jẹ́ má bínú, èrò pọ̀, gbogbo aláṣẹ pàtàkì, ṣùgbọ́n èèyàn mẹ́ta péré ni màá gbà láyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ kó tó di pé bàbá wa Ògúnṣúà wá wúre. Na the global president, Modakeke Progressive Union, wọ́n máa bá wa sọ̀rọ̀. Bàbá wa lóyè Benjamin Ajani Adéyẹmí, wọ́n bá wa sọ̀rọ̀. Bàbá wa lóyè Gòkè Akínlótìmí, wọ́n bá wa sọ̀rọ̀. Lẹ́yìn eléyìí, kábíyèsí máa wúre bẹ́ẹ̀, Barrister Kejì Adégòkè, wọ́n máa ṣe ọ̀rọ̀ ìdúpẹ́. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá àgbà, bàbá wa lóyè Benjamin Ajani Adéyẹmí, àwọn náà kọ́kọ́ máa bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2.
Mo kí kábíyèsí ṣàwà, ọba àlàáfíà, ọba àfọ̀kànbalẹ̀. Mo kí bàbá wa Ọọ̀ni Ìsà, Ọọ̀ni Ọ̀fẹ́ta, bàbá àlàáfíà, bàbá gbogbo ilẹ̀ Yorùbá. Mo wá kí ọmọ wa tó wá bí lónìí.
Ẹjọ gbogbo ẹ̀yin wa tẹ́ wà, gbogbo ẹ̀yin wa tẹ́ wà ní, ẹ jẹ́ kí ọ̀dà wà ní tá a ṣe bí o. Tí wọ́n bá ń sọ̀rọ̀, tàgbà bá ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé torí olóyè Sunday Igboho la fi ń sọ̀rọ̀. Tá àgbà bá ń sọ̀rọ̀, tẹ́ kọjá sọ̀rọ̀, kí wọ́n tẹ́lẹ̀ kó jẹ́ ká gbọ́n ká sọ̀rọ̀. Ẹ farabalẹ̀, àṣàṣe máa yẹ mọ́ pictures ọ̀ ń bọ̀. Ẹ bọ́ jẹ́ ẹ jọ ẹ ṣe.
Ẹ ṣé o ààrẹ. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa Ògúnṣọ́ àti Ìgbìmọ̀láìkẹ́ àti bàbá wa Ọọ̀ni Ìsà. Bàbá Ọọ̀ni, bàbá àlàáfíà. Bàbá Ògúnṣúà, bàbá àlàáfíà. Nílẹ̀ Ifẹ̀, nílẹ̀ Mọdákẹ́kẹ́, àlàáfíà ọmọ ìjọba.
Àwa darí sọ́dọ̀ ọmọ wa Sunday Adéníyì Ọmọwálé alias Ìgbòho Òòṣà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbésí ayé ẹ. Adúpẹ́ ẹbí tó ti bẹ̀rẹ̀. Adúpẹ́ ẹbí tó dé o. Adúpẹ́ ìpèníjà. Adúpẹ́ iyì Ọlọ́run. Adúpẹ́ èyí tó kù tí ó gbà fún ọ títí dalẹ́. Lórúkọ Jésù, Sunday, o ti kọjá wàhálà, o ti kọjá ìdààmú, o ní ní wàhálà mọ́, o ní ní ìdààmú mọ́. Agbára tí Ọlọ́run fún ọ yóò máa tẹ̀síwájú ní, o ní padà sẹ́yìn. Mo kí gbogbo Mọdákẹ́kẹ́ o, a kú oríire ọmọ wa tó wálé o. Gbogbo wa la máa tó ṣe. Ó ní Ìgbòho náà ti bí o, ṣùgbọ́n Mọdákẹ́kẹ́ lọ́jọ́ ọmọ ní Ìgbòho tó àdìsọ́jú wa lọ. Gbogbo tó ti ṣe, Ọlọ́run sọ̀rọ̀ lẹ́sẹ̀. Insha Allah, lórúkọ Jésù, gbogbo tó ti ṣe, ẹ̀san rere lọ́lọ́run fún ọ. Kábíyèsí kí ọ, ààrẹ Mọdákẹ́kẹ́ kí ọ, gbogbo àgbà Mọdákẹ́kẹ́ kí ọ, gbogbo àwọn olóyè ààfin lọ́dún tó sì wọ́n kí ọ, àwọn ọ̀dọ́ Mọdákẹ́kẹ́ gbogbo wọn kí ọ ní gbogbo. Àkọ́kọ́ Ìgbòho sáà.
Ẹ ṣé bàbá wa olóyè Benjamin Ajani Adéyẹmí. Màá bọ́ sọ́dọ̀, ẹ jẹ́ recognize gbogbo àwọn youth Ìfẹ́lódùn pátápátá tó wà níbí báyìí, gbogbo àwọn diaspora youth pátápátá, gbogbo àwọn ẹgbẹ́ ọ̀dọ́ tó bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣiṣẹ́ papọ̀, gbogbo yín pátápátá olóòtú recognize presence yìí bí àti support tẹ́ ń fún ẹ̀gbọ́n wa Sunday Adéyẹmọ. Bàbá wa Akíntìmí Ọ̀ráyè, àwọn ni wọ́n bá
Kábíyèsí, ààrẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú Mọdákẹ́kẹ́ ní tilé tókó, gbogbo ẹ̀yin olóyè tí ẹ wà níbí, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin sàmárì ìlú, Ọmọwálé Sunday Adéníyì Adéyẹmọ, akínkàbọ̀, àdúrà yín ọmọ gbà, ẹ ní dààmú. Gbogbo àwọn táwa bí náà ní dààmú o. Bó ti wù kí oòrùn òmú tó, sánmà dúdú díẹ̀ wà. Bó ti wulẹ̀ kéèyàn ọgbọ́n tó, bó ti wulẹ̀ kéèyàn olówó tó, bó ti wulẹ̀ kéèyàn ní agbára tó, bó ti wulẹ̀ kéèyàn olóògùn tó, àkókò wà títí ẹ̀ ọba. Nígbà tí wọ́n sọ pé àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, wọ́n lọ sílé Sunday Igboho nìbàdàn, wọ́n ṣe, mo ní Sunday Igboho, inú rédíò ni mo ti gbọ́ ń gbà yẹn. Mo ní Sunday Igboho tí mo mọ̀ kì í ṣe ẹranko téèyàn ká máa ń nú tẹ̀ téèyàn sọ pé òkú ṣeun. Ọlọ́sìn ọfà mi sí tí mo sọ. Wọ́n ní àwọn ọmọ bí Sunday Igboho bó ṣe kú òun ilé táwọn sọ́jà, àwọn ọlọ́pàá tí wọn ò rí mú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ló gbọ́dọ̀ ọmọ ìfẹ́ sọ. Ò ní dààmú, ò ní fojú sọ fún ayé, òní sọ fún ọmọ. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ sọ nìyí. Kì í ṣe ọjọ́ orí ni èèyàn fi rẹrù àgbàlagbà. Láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, Ọlọ́run ti gbé ẹrù àgbàlagbà lé ọ lórí. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run àgbè láàrin àwa Yorùbá. Ó sì ti wà nípò tó o fi lè ṣe iṣẹ́ yìí. Ọlọ́run ló fún ọ ṣe. Ọ̀rẹ́ mi tó jókòó náà, igbákejì Pẹ̀sọ́ Bánjí Akíntóyè, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ògúndé nígbà tó wà láyé, nígbà tí crisis wà láàrin àwọn ẹlẹ́gbẹ́ olóṣèlú gbà yẹn.
Please press live and share. Ẹ jẹ́ ká press live and share. Live, love and share. Live, like, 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 love and share.
Ó ní àwọn ọ̀nà tí wọ́n ti ń sọ̀gá lọ́jọ́ tó ti pẹ́.
Like, love and share. Like, love and share. Like, love and share. Like, love and share, please. Like, love and share. Like, love and share.
Àwọn náà ni wọ́n wá di ẹni àrífọwọ́tì sẹ́yìn.
Like, love and share.
Ògúndé ò purọ́ o, kò purọ́. Tí ẹ bá wò ó, àwa Yorùbá, Ọlọ́run gbé adé ipò tí ó ga, Ọlọ́run dẹ̀ fún wa ní ẹ̀bùn. Ṣùgbọ́n tí Yorùbá bá padà sí ipò rẹ̀ tá a ti wà bí Ògúndé ṣe sọ nínú orin rẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà nínú àwọn aṣíwájú wa, pàápàá àwọn ọba wa. Tí àwọn ọba wa tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀, tí wọ́n sì gbà wípé ìkan náà ní Yorùbá, tí ò sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn aṣíwájú wa, Yorùbá ò ní ṣòro. Gbogbo tí Yorùbá bá ń fẹ́ lọ́nà ọ̀jẹ̀ ọ̀tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, ipò tí Yorùbá wà lọ́wọ́ ní ìsìn, a ní ìdí àdúrà, a sì ní ìdí iṣẹ́. Ẹ̀yin méjèèjì ẹ sì ti wà nípò, bó ti jẹ́ pé ẹjọ́ ọ̀dọ́ ẹjọ́ ọmọdé, ẹ ti wà nípò tẹ́ ti lè ṣiṣẹ́ láàrin àwọn aṣáájú wa, pàápàá àwọn ọba wa. Tí mò ń sọ bó ti yé ẹ, tí mo sì ń sọ bí mo ṣe rí láti ìgbà díẹ̀ òun nìyẹn. Ọlọ́run àwa Yorùbá lọ́wọ́ fún ẹni tí ó jẹ́ president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àfi kí àwa Yorùbá, pàápàá àwọn aṣíwájú, àfi kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ ìní a fi lè ṣe àṣeyọrí. Ọlọ́run ló lórí ọjà ká ṣàṣeyọrí o.
Àṣẹ, àṣẹ.
Iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ẹni tí inú bá ń bí, ẹni tí inú bá ń bí, ẹwọ́ náà bẹ́ẹ̀ ṣe ní ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ ṣe ní ní ìbàbá, tẹ́ ẹ pàrọwà fún, tẹ́ ẹ tì, tẹ́ ẹ bẹ̀ kí Yorùbá lè bá a dé ibi tí Yorùbá ń lọ. Ọlọ́run lè ká débi tí Yorùbá ń lọ. Ẹ ṣe, àdúrà wọn gbà.
Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá. Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá wa. Agbẹjọ́rò àwọn àgbà amòfin nìyẹn. Ńgbà olóyè Sunday kan sọ, wọ́n sọ fún George pé àwọn bàbá tí wọ́n jẹ́ bàbá fáwọn nìyẹn. Òun làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń sọ ní ibẹ̀ yẹn. Orin tí mo fẹ́ kọ yìí, ó ní màá fi gbé ẹni tí ó bá wa sọ̀rọ̀ ní ìṣe wọlé. The global president, Modakeke Progressive Union, Professor Peter Ọláwùmí, lọ́wọ́ ẹ̀ ló wà, lọ́wọ́ ẹ̀ ló wà. Mọ̀dákẹ́kẹ́, Mọ̀dákẹ́kẹ́ o,
lọ́wọ́ ẹ̀ ló wà, ọmọ Ọláwùmí, lọ́wọ́ ẹ̀ ló wà. Mọ̀dákẹ́kẹ́, Mọ̀dákẹ́kẹ́ o, lọ́wọ́ ẹ̀ ló wà.
Àkọ̀ráyè o. Mo dákẹ́kẹ́ o. Mo dákẹ́kẹ́ àkọ̀ráyè o. Òkè yín. Mo kí lọ́pọ̀lọpọ̀. Wọ́n dẹ̀ kí wá pé a kú rírì òní. Kábíyèsí, mo kí yín lọ́pọ̀lọpọ̀ fún oríire yìí o. Oríire tó ṣe àdúgbò tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà, mo kí yín. Gbogbo ẹ̀yin olóyè, mo kí yín. Gbogbo ẹ̀yin àlejò wa, mo kí yín. Ẹ kú àfọmọ́nìyàn sí, ẹ kú ìdí ìlú yìí mú, ẹ kú takuntakun. Tí ìgbà kí ọ̀dọ́ mi ò tí ì kí ìlú. Ẹ̀yà kí. Mo kí yín, ẹ̀yin ọ̀dọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo kí yín. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ gbogbo àná máa ń dùn sí yín. Gbogbo àná máa ń dùn sí yín. Gbé gbòsà àìmọye. Ọlọ́run ní parí wa lọ. Àwọn àgbà náà lè kú mọ́ lójú. Àwọn àdá wá lọ sí ọ̀dọ̀ olóyè wa. Onílé àlejò pàtàkì lọ́jọ́ tó. Lóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Òkè ẹ̀ka àti ìgbòho. Àwọn àbá máa sọ̀rọ̀ kan. Wọ́n ní nígbà mẹ́wàá níbẹ̀ lọ tó ti máa ń wá. Bó ti máa òní lè darí lónìí. Ẹlòmíràn kan yóò jẹ ọmọ tí wọ́n bí lù ú, yóò jáde dépò nílé wọ̀. Torí ìṣe àti ìwà àti àwọn àkọsílẹ̀ rẹ̀. Ẹ wá wọ ọdún. Mo fẹ́ tọ̀ ní sí mọ gbogbo ìta yẹn owó ìlú ìwé yẹn ti àkíyèsí. Kádà tó kú láti máa kí wọ́n bọ̀. Ẹ̀yin náà wo àwọn èèyàn bá sọ́dọ̀ ọ̀nà gbogbo. Ẹ ló wo ìyẹn ọmọ sáfà ní alẹ́ ẹ̀wọ̀n ìyá rẹ̀. Ọlọ́run ti ti bẹ́ẹ̀ lọ́dọ̀ kò sì lè ṣe bẹ́ẹ̀ láíláí. Kò sẹ́ni tí ọmọ tẹ́tẹ́ bá sùn nínú ìlú gan. Ìṣe tí wọ́n jáde kó lù ní ìdí àti gba ìjà àlàáfíà òmìnira gbogbo ilẹ̀ Yorùbá. If you are not fighting that fight for yourself, kílẹ̀ fẹ́ kílẹ̀ bá kílẹ̀ sí fáyà tó gbó Ọlọ́run ti ṣe, tọmọ Ọlọ́run ti ṣe, àlàáfíà Ọlọ́run ti ṣe. But for others, káwọn tó dúró rí. Wọ́n wá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní olùsọ̀ bá ṣe wọlé kò mọ́tò. There must be kàkà wà tá a jẹ́ bí àmì tí òfin jẹ́ kó sí kò. Ẹ̀rẹ̀ ní fífi náà tó ní ẹgbẹ́ wa wà ń fi báyìí o. Kò ní jẹ́ lágbára o bàbá. Lágbára àwọn Olúwa. Lágbára ọlẹ́yà alálẹ̀ Oòduà tá à ń pè ní Oòduà gan tẹ́ wá fẹ́ fún ajẹ́rúkọ ní ìsìn. Kẹ́kọ̀ọ́ ní sí lágbára Ọlọ́run. Èyí tí wọ́n ń sọ yẹ pé ẹ fífi bá ẹ máa ẹ bá ẹ for this, ẹ gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹ for this. Sígbà díẹ̀ ní ọ̀rọ̀ ahọ́n ni. Táyà tọ̀ láì dábàá ilé ìmọ̀ rẹ̀ sí rere fún yín. Gbogbo táwọn agbọ́sẹ̀ lé ọkọ̀ gbogbo yẹn, Ọlọ́run ó gbà fún yín. A lè fẹ́ nìkan ní ọgbà, Ọlọ́run ó gbà. Torí ẹ ti gbé ìgbésẹ̀ tó dára. Ẹ ti lọ sọ́dọ̀ àwọn tí Ọlọ́run kọ ilé lọ́wọ́. Àwọn bàbá bàbá wọn jẹ́ owó àwọn ọba ọba ọba. Ta ni ìjọba? Ìjọba pẹ̀lú pọ̀lẹ́ pé táwọn fẹ́ rè. Ìjọba gbà. That is why it's good. Kí ẹ ṣe ra mú àwọn àgbààgbà, àwọn ọba lọ́ba, ọba ọba. Tẹ́nu bá ti kò pọ̀ lẹ́yìn gbogbo ẹ̀yìn kékeré nù. Bàbá ti wá sọ̀rọ̀ kan pé ẹ ti wà fún àgbà.
Ti dàgbà. Ẹ ti di bàbá gbogbo wa. Ìjọba ní ẹ ti ń jà fún Yorùbá kọ́ bọ́ta ní ìsìn. Ẹ jù báyà á tẹ̀lé.